Síwájú ti gbafẹ́ náà káwọn abínú orí òye jàǹpátá ẹnu. Ìrìn àrètájá yín fogún ọdún gùn lẹ́kọ̀ọ́ lè mú yín délẹ̀ kan ìlérí ajá sásán. Bíbí ò tẹ̀ bíbí ò wọ́ mẹ́bẹ́ ni a bá ń wájú tó bàbá fún ní í ṣe. Kábínú orí mọ níwọ̀n ká gbà fọ́gá ẹni ló sì lè mú káráyé gbé. Ọlọ́run ní fọgbọ́n orí tani lọ́ọ̀rẹ́ kì í ṣènìyàn. Ayin Madam Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá MOA, Àkàndá Elédùmarè ni kò ṣeé bínú sí. Gbogbo ayé ló sá ti mọ ìyàtọ̀ nínú ẹni Ọlọ́run gbéṣẹ́ rán àtàwọn ẹgbẹ́ agbéwiri, àwọn kàlùkàlù ajímiwó bí igbó sùúrù kan ìyá màpó láwọn tó fẹ́ kọ́ mọ́ ó ṣiṣẹ́ tí wọn ò sì fẹ́ kó jèrè bọ̀rọ̀. Ọ̀rọ̀ ló ní bá ọmọ ọdún 2 ò gbọ́dọ̀ yá wèrè bá arọ́mọ odó tí ń nàyà rẹ̀ lásán kọ́. Bájá mi ń gbó ajá mi rí nǹkan ni. Àwa ti mẹni ó mọ̀nà, a sì ti fojú rẹ̀ níbi ọ̀ràn sànjọ̀ràn lọ. Ìyàwó yọ gẹ̀gẹ́ ọkọ sòpá ṣe é ti wá rí pàgbò ọ̀tọ̀ọ̀tọ̀ ló yẹ wọ́n o, kì í sọ̀rọ̀ àwàdà. Báàrẹ̀ ni ọba mímọ́ jogún ọpọlọ fún àkàndá ni wọ́n, wọn kì í ṣẹni àrífín. Báàrẹ̀ ni ó yọ sùn tètè sọ̀rọ̀ wọn, wọ́n lè tara wọn sẹ́lúwa. Abínibí yàtọ̀ sábílítì sí ká má parọ́, ajura wa lọ kì í sọ̀rọ̀ ìjà. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Wọ́n láwọn kan kóra wọn jọ torí Aṣíwájú Bọ́lá Tinubu Ahmed. Wọ́n ní lára wọn, wọ́n léwọn ọ̀rẹ́ mi Àjànàkú, kí ló dé? Wẹ́ẹ́ ẹ má dààmú jìnnà, bó ṣe wo olúkálukú ló lè ṣe tiwọn. Kóńkó jábele lọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Bọ́mọ aládé ó ti ṣe bọ́ lọ́wọ́ ogun amúnisìn tá ó gbòmìnira mebó ń ṣá lókàn mí gbọ̀ngbọ̀n. Meboríṣiríṣi ńlẹ̀dá tá a ti fojú rí tí wọ́n láwọn lẹ́ni ó lè kó wa délẹ̀ kan ìlérí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ohun tólúkálukú wọn fẹ́ jẹ lẹ́nu ló sọ wọ́n dẹgbẹ́ alágbe. Ọkọ̀ òṣèlú lókèṣe 419 ni wọ́n gbé síta tí wọ́n fi ń pa àwọn èèyàn lẹ́kún. Wọ́n ń pààrọ̀ mọ́rílẹ̀-èdè Yorùbá Nation, wọ́n láwọn ló mọ̀nà kan àátọ̀. Àjànàkú ibi à ń lọ kọ́ nìyẹn, àyàbá ló jẹ́. Ká má ṣaláì sọ ìpìlẹ̀ ogun tá a fi ń jara wa ni. Ọ̀pọ̀ ló torí owó tí ń wá lórí ayélujára sọ̀rọ̀ àwọn dájá lókìlì tí ń gbó káyé. Wọ́n ti gbàgbé pé tá ló bá lọ, ohun tó dájú ni àbọ̀ àbọ̀. Màmá wa Dúpẹ́ Onítìrí, ẹ̀yìn ẹ̀ làwa ojúlówó ọmọ ọkọ Yorùbá wà. Mímì kan ò ní ọ́mì, àwa dúró gbangba gidigba. Òpònú lásán amukun mẹ́kọ̀ọ́ èèyàn ló lè ní táyé Abíọ́lá báwo. Wọ́n ti lómi òkun lọ̀gá. Ẹ jẹ́ sọ fódòkodò tí ń wú fúkọ́fúkọ́. Sẹ́ni ọba dání mágbowó ti bá wa ró lágbára. Lẹ́yìn ọ̀tá fẹ́ dojú ẹ̀ délẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ má fọwọ́ ara yín lólóore yín lọ. Madam Modúpẹ́ Onítìrí ò gbúdọ̀ kú. Kódà bó bá kan kọ́ gbogbo yín pátá ẹ ti rógo. Sẹ́ni ọba ṣẹ̀dá ti gbógo orílẹ̀-èdè Yorùbá kárí ẹ̀ ńlẹ̀yìn fẹ́ yín mú sí. Àyàfẹ́ni tí ò mọ ohun tí ń lọ ló lè ní pé wọ́n ti gbówó kan fún mi ni mo ṣe ń jàǹbùlà ẹnu. Ojú wa ti là, àwa sì ti mọ̀ òótọ́ kan yé pọ́nrọ́ léwé. Gbogbo wa sálá ti mọ̀ páyé Abíọ́lá lẹni tí wọ́n fòmìnira ọmọ Yorùbá rán, kì í sọ ọmọ ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni o, ìyá wa Modúpẹ́ Abíọ́lá Onítìrí, ọ̀rọ̀ rẹ ti wá dọ̀pẹ́ mebókò tá a bá sọ mọ́pẹ́ ń lọ̀pẹ́ ń sọ mọ́ ni. Fìlà máwo bẹ̀ tó o gẹ̀ tá a fi rìn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tá a fi débi adé lákòókò yìí kò ní sú ọ, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ ọ́. Mímí kan ò ní ọ́ mì, ìwọ sáà mọ bá ṣe oríran ẹ lọ. Gbogbo apáta àní pẹ́ délẹ̀ kan ìlérí.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ǹjẹ́ ẹ ti gbọ́ ń pa Adélé tí ò ní pẹ́ wá ṣàkóso fáwọn ọmọ Yorùbá? Gbogbo àgbáyé ti ń retí Adélé olórí oko. Níbi tọ́mọ aládé ó ti gbàgbé òsì ohun ìyà àtẹ̀yìnwá. Orílẹ̀-èdè tólúkálukú wa pátá ó ti máa dá bí ẹdun tá a máa rọ̀ bí òwe. Ẹ ti ẹ̀dùn ó ná tá Tí ẹni dídín kan èèyàn tó lè lọ́mọ Yorùbá ò lè dá dúró mọ́. A ò ní kí Gàǹbàrí ó má sùn rárá, oríkì baba ńlá baba wa ni kó má fi yọnu. A ò ní kórílẹ̀-èdè Nàìjíríà ó má ṣaláìsí, kí wọ́n máa ṣe tiwọn, kọ́ máa aládé ó máa dá ṣe tiẹ̀ lọ́tọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tí ń bẹ ní diaspora, ẹ má mi kàn, Yorùbá Nation ò ní pẹ́ dé mọ́. Ojú gbogbo wa ní ó rí wàhálà Madam Onítìrí ò gbúdọ̀ wọnú omi lọ. Tí kì í bá ṣe pé ní Ọlọ́run yàn, èpè táwọn olóbìnú jẹ́ ń sẹ́ lórí ayélujára yìí èbá ti dàrìn àjò, ṣùgbọ́n Ọlọ́run ní í ṣeṣẹ́ tó gbélé lọ́wọ́, kì í ṣènìyàn. Bóyá lẹ́mọ̀ páwọn tó láyé ti tẹ́wọ́ gba fáìlì orílẹ̀-èdè ọmọ Yorùbá kárí ayé sì ni wọ́n ti mọ̀ páwọn ọmọ aládé kan ń bẹ níbì kan tí wọ́n fẹ́ gbara wọn. Gbogbo ọ̀nà tẹ́dá gbà tètò ìtàjẹ̀sílẹ̀ òfin ní wáyé láyé Abíọ́lá ti sán sóhun tó ń bí wọn nínú ó gàjọgbọ́n orí wọn lọ. Ọlọ́run ní í ṣe ènìyàn kọ́, aya Abíọ́lá máa lọ níwájú, àwọn ọ̀tá ń bọ̀ lẹ́yìn. Àjànàkú kò sóhun tí ò ṣẹlẹ̀ rí sá. South Sudan jáde lára orílẹ̀-èdè Sudan, ayé ń lọ ní rẹpẹtẹ. Àkàìmọye lórílẹ̀-èdè tó jáde lára orílẹ̀-èdè Yugoslavia, síbẹ̀ ayé ò ti bẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ báwọn ẹgbẹ́ amúnisìn ló sọ orílẹ̀-èdè yìí dọ̀kan ṣoṣo. Olúwa ti dá wa láre, àsìkò ti wá tó wà yìí o tọ́mọ aládé ó padà sílé. Ẹ dákun, ẹ jẹ́ á fọwọ́sowọ́ ká lè débi à ń rè. Gbogbo ẹ̀yin èèyàn pàtàkì tó dúró ti ìyá wa Madam Modúpẹ́ Ọlá Onítìrí, gbogbo yín la rí pa yín, ẹ̀ ní rámáyé, ẹ̀ ní fàyàfọmọṣe lágbára Ọlọ́run. Ìgbà díẹ̀ ló kù tá a fi débi à ń lọ, tá a fi délẹ̀ kan ìlérí. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Sóyẹ Kóríbẹ̀ groups, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀hún ni ó parí ẹ̀ láyọ̀. Queen Adéìwà tó yẹ kó rí bẹ́ẹ̀ lẹ̀, àáfàá Jẹ̀lílì, bàbá ọgbọ́n, ọmọ Èdùmàrè, ẹ̀kú kó lè dáa. Bàbá ọmọ gàfé ay, láìpẹ́ láì jìnnà gbogbo wa pátá la máa kíra wa kú oríire. Pásítọ̀ Rájí, ẹ bá mi ṣèkẹ́ ẹ last born, kò ní sú yín, kò ní rẹ̀ yìí, ipa yín la rí, gbogbo ayé ní rohun tẹ́ ń ṣe. Black Lion ńkọ́, ojúlówó ọmọ ọkọ, mo kí ọ kí ọ. Green for God, n ò jẹ́ gbàgbé. Ẹ dákun dábọ̀, ẹ bá mi kí Wálé Àlí, ara wa ni akọni ọmọ ńlá tí dé sí ní bí ogun sọ̀rọ̀sọ̀rọ̀ àgbáyé Yorùbá SAY, gbogbo yín pátá la kí ẹ ní mòsì. Ẹ dákun, ẹ máa retí adelé apá kejì lọ́wọ́ èmi Àjànàkú, níbi tá a ti yànnàná ohun tí ń ṣẹlẹ̀, gbogbo ìrìn táyà Abíọ́lá ti rìn, gbogbo ẹ̀ pátá lè máa bá pàdé nínú apá kejì tí ń bọ̀. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀: +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin tètè oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànnú akéwì táyé ń wí. Mẹ́bà gbọ́n olóko sani mi, bàbá tí sojú alábòsí kẹsàn-án gbòà.